Ọ̀pọ̀lọpọ̀ àṣírí náà ni Wòlíì Tibetan ti tú nípa àwọn tí wọ́n kóra jọ pọ̀, pàápàá àwọn olóṣèlú ńláńlá tí wọ́n papọ̀ sínú ADC tó wá jẹ́ opposition kan tó fẹ́ dàbí ẹni pé ó ti lágbára báyìí. Peter Obi, El-Rufai, Ọbásanjọ́, Aregbesola, David Mark àtàwọn míín tó wà nínú ADC náà ni Wòlíì Tibetan ti tú àwọn ọ̀rọ̀ tó lágbára sílẹ̀ ń pa wọn ò. Kí ni Wòlíì Tibetan sọ? Ẹ wò ó, bàbá yìí ní kò sí tension pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ADC tó ń wáyé lọ́tùn lósì pé aeroplane kan wà tó ń jẹ́ ADC ńgbà kan, pé ó mà crash ni. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ jáde o, bàbá yìí tú kanlẹ̀. Kí ni wọ́n sọ nípa Peter Obi àbí tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé yóò ṣe dáadáa tó bá dórí àlééfà, pàápàá nígbà tí wọ́n contest pẹ̀lú Tinubu àtàwọn tó kù ní election tó kọjá lọ? Ṣùgbọ́n election tó wá ń bọ̀ báyìí tó ti di pé oríṣiríṣi ni àwọn èèyàn náà tí wọ́n fẹ́ jẹ́ candidate fún ADC tí wọ́n ti ń dìde ni bàbá yìí ti wá tú ọ̀rọ̀ kalẹ̀. Kódà ọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ Àtíkù tó jẹ́ pé òun náà ó ti fẹ́ di president ní àìmọye ìgbà tó ṣùgbọ́n tó ń fìdí rẹmi. Kí ni wọ́n sọ nípa Nasir El-Rufai? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ jáde o. Báwo lọ̀rọ̀ yìí ṣe kan àwọn Boko Haram tó kan àwọn Fúlàní? Ẹ̀yin èèyàn wa, David Mark náà ò lọ láì gba ọ̀rọ̀ tiẹ̀ nínú fọ́nrán gẹ́gẹ́ bí Wòlíì Tibetan ṣe fi gbogbo ẹ̀ lẹ̀. Irú àwọn ìgbésẹ̀ wo gan-an ni David Mark ti gbé látẹ̀yìnwá rí tó di ohun tí bàbá yìí ń tú síta báyìí? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Wòlíì Tibetan.
So remember, we have ADC airline.
If these are from God.
They are not the first person to be tagged ADC. We have ADC airline before, but it's ruined. He already kaput. And the ADC they form now we kaput. And who are the people in ADC? There is no any normal human being in ADC.
Really?
Here they are all sycophants, mentally deranged people, bastard, excommunicated and denounced. You know what I'm saying? Because Atiku has sat down in a waiting chair in Babylon. When Tinubu was in ADC, he was in Abuja, he was in Lagos. He joined the Tinubu's party. Then when you look at El-Rufai, El-Rufai is a member of ISIS. He said he went to go and drop money for the world for Boko Haram to give Nigeria peace, to make peace in Nigeria. Then that was the coalition between Buhari and the rest, Fulani around the place.
Ransom.
That was then to go and help us to pay ransom. Then is it the person that wanted to govern Nigeria? He made an attempt to join. He was the one that killed the first Christian governor in Kaduna State. Before he now, what's the name of the first Christian governor in Kaduna State? He killed him with the general because he said they cannot bow down to a Christian. They said they cannot bow down to whom? To a Christian. So at the end of the day, is it the same who made us to know? Who brought El-Rufai to the limelight? It was Obasanjo. Oh, it was Obasanjo. Then at the end of the day, you look his governance. When he was the governor in Kaduna State, no peace. Every day is killing, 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 killing. Is he having a litigation case, a problem? So maybe by next year, February, they will raise up the litigation matter. All the people who are now ganging up, that I will be mentioning them one after the other. There's no human being there. You know what I'm saying? So when you look at it, he killed the governor with assistant. They brought their jets down. What's the name of the governor? It's
Patrick Ibrahim Yakowa.
Patrick Ibrahim Yakowa. He never, because he was a Christian. Yeah. They never tolerated him talking about about this and that. Who is El-Rufai? A man that has two wives. Then all his first son and second son are members of ISIS. And they finance ISIS from Nigerian money. Then now, they said they are the one saying they want to unseat Tinubu. It's not done. It's not done. Because if Tinubu was not the very person that made them not to pick him as a minister. And when they look at his antecedents, they said he cannot be. They said he cannot be. Then go down again. Look at Atiku. He sold virtually everything. Obasanjo was flying everywhere, everywhere, everywhere.
They should ask Atiku what happened to Bola Ige. He was the one suggesting that thinking maybe Tinubu Obasanjo will give government to Bola Ige. Then look at what happened to Bola Ige. Bola Ige was assassinated. Is this the member of APC and the ADC? He cannot leave, they will not take him because his leg is in the two places. He's still in PDP. He was the one that brought check to Obasanjo the other day when Obasanjo came from prison. He wrote 9-digit check for Obasanjo. And remember what Obasanjo wrote in his book about Atiku. So, is the book is still relevant? It's still alive. We should go there and read. We are just getting out of trouble. We cannot go back to trouble again with ADC. Then when you look at the one of Amaechi, when they were preparing Amaechi against Tinubu, they turbaned for him. A Christian was turbaned, they turbaned for Amaechi. Being a coup plotter, they were plotting against Tinubu. But Tinubu entered. You remember what Tinubu said in Abeokuta? He said everybody should come as a delegate, not delegates. So they are not going the delegate part of it. And what they do to criminals, what they are going to do to them. Nigeria did not need the coalition. Nigeria did not need this coalition at all. Because Tinubu will deliver. Tinubu will deliver. When Tinubu was governor in Lagos State, the first 2 years was tough. Then after 2 years, and all the money which the multinationals were stealing away from us and everything, then he set Alpha Beta. Then he started making the money out. And it's part of the money he gave to Oyinlola to go and contest the election. Being a good man. If finance, they use Lagos State money to finance Oyinlola. They use Lagos State money to finance Aregbesola. Aregbesola was a fridge repairer. Is he member of the ADC? You remember what he said in the book of Acts of the Apostle? Acts of the Apostle 26, verse 13, 14, 15. Only we will never sleep and we will not go to bed until we keep on. And no, they were unable to keep on. They were unable to keep on. Then because he said in the book of Acts of the Apostle 19, from verse 16, 17, 18, 19 to 20, he said, John will know, Paul will know, who are these people? Who are these people? They can't save Nigeria, they are the enemy of Nigeria. What is stopping them? They cannot go to Tinubu for meeting. That's one. Then number two, Tinubu did not have godfather. They cannot report Tinubu to anybody. So they will be making noise in the paper every day. They make Arise their palace where they go to go and say their own. And these are rubbish thing. These are rubbish thing they are doing. So going to Arise, what will Arise do? They only take your message and circulate your message. Tinubu has the right to proscribe Arise TV. With all the atrocities they will be committed, but being a listening father, he remained unruffled, unperturbed. Then he leave them. Then who are they again? Is the who? David Mark. David Mark was the one who is orchestrating all the killing in that area. Very useless person. What he did, he was a senator, he didn't win. Now look at his antecedent. He rigged the election that brought him there for the first time. And he was the frontliner person who kicked against Abiola not to be president. He was the one, he was number one person. He's too full of ego. So proud, so arrogant, so pompous, somebody who has not go to war. And when you look at all the houses, after the Civil War, he was the one that took all the houses. But they believe history will never talk. History will tell. History will talk. There's nothing ADC can do in Nigeria. Who is Peter Obi? Peter Obi did not have school cert. You can go to any seminar, if you can pay for seminar. That was what happened to Peter Obi to exam. They're bringing all the Igbo voters card to Lagos. Then he said he won Lagos. Then after winning Lagos, are you president? No, you are still Mr. Obi. He said, I have no shoe. The same word which Jonathan said the other day. He said he did not have two shoes. He did not have three shirts. He did not have anything with all what he has in Panama. Yes, he was a drug peddler. And I check his university certificate. The day to be, go to the internet and check. The day he said he handed over the certificate to him was Saturday. No school open on Saturday in Nigeria. Who is Obi? Who is Obi? Why You forcing yourself to be popular? Let the people recognize you. Obi should go and rest. Obi should go and rest, proper rest. Amaechi was a very an errand boy to Tinubu in Borderland. Yes. And there's trouble and crisis and terrible trouble in Rivers. You know, Rivers cannot solve their problem. You remember when Yar'Adua packed virtually out of their vibrant young boys and took them to Muslim states and hanged them. They said they're giving them room to go and study abroad. Then here comes, and they come in again, they brought back Dokubo. Dokubo now was a Muslim. How do we come about Muslim in that area? But because we don't know what they're doing. And they gave Dokubo money and money and money to be Islamic chief. Then when you look at all what we're doing, don't worry about the coalition.
Tó ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Ẹ ti gbọ́ gbogbo tí wọ́n sọ, gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n filẹ̀, gbogbo ohun tí wọ́n mọ̀ tí wọ́n sọ nípa Peter Obi tó jẹ́ pé àwọn èèyàn náà ń wò ó pé bóyá tó bá pé ó dórí àlééfà ni pé bí òun náà bá ṣe dáadáa, ṣùgbọ́n oríṣiríṣi náà làwọn èèyàn ti ń sọ. El-Rufai, Ọbásanjọ́, Arẹ́gbẹ́ṣọlá, David Mark, Àtíkù àtàwọn tó kù bẹ́ẹ̀ tí wọ́n ṣe gbòógì nínú ẹgbẹ́ ADC náà ni ẹ ti gbọ́ tí bàbá yìí tú àwọn ọ̀rọ̀ wọn kalẹ̀ tí wọ́n nà yẹ́bẹ́yẹ́bẹ́. Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ yìí? Ta gan ni a lè pè ní messiah fún Nàìjíríà? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Àlọ́ fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n a rán mi sí ọ lónìí, daddy, a rán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.